Welcome to daaexpressiontv.
Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín lógúnlógún, ẹ bá wa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ bá wa pín káàkiri torí mo fẹ́ kó dé ibi tó dé, mo fẹ́ kó dé ibi tó yẹ kó dé, mo fẹ́ kó rìn dé ibi tó yẹ kó dé, torí àwọn ọ̀rọ̀ tá fẹ́ mẹ́nu bà yìí, àwọn ọ̀rọ̀ tó ṣe pàtàkì, àwọn ọ̀rọ̀ tó ṣe kókó ni. Àwọn ọ̀rọ̀ méjì kan ni a fẹ́ mẹ́nu bà lónìí. Àkọ́kọ́ ni àwọn blogger ìsọnù tẹ́ pé ìròyìn ẹlẹ́jẹ̀ làwọn mọ̀ láti máa gbé sórí ẹ̀rọ ayélujára káàkiri. Pẹ̀lú ọ̀rọ̀ àwọn òṣèré tíátà wa tó pera wọn ní Nollywood actress àti Nollywood actor, òun la fẹ́ mẹ́nu bà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí, kẹ́ dẹ̀ bá wa farabalẹ̀ wo, kẹ́ farabalẹ̀ wo fídíò yìí láti òkè délẹ̀, ẹ lè rí àwọn òótọ́ ọ̀rọ̀ àti kókó dìmú níbẹ̀. Ẹ ká kọ́kọ́ mẹ́nu bà ọ̀rọ̀ àwọn blogger ìsọnù tó jẹ́ pé ẹlòmíì wọ́n torí pé wọ́n ń wá follower ìranù, wọ́n ń wá follower pàpàǹdodo, wọ́n á bẹ̀rẹ̀ sí gbé ìròyìn àwọn ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn tó jẹ́ pé kò ń ṣe ìròyìn gidi, ìròyìn tí ó jẹ́ new tí wọ́n máa gbé káàkiri sórí social media torí káwọn èèyàn bá lè wo fídíò wọn. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn blogger ìdẹ́rì, àwọn lọ́, mo fẹ́ sọ pé àwọn lọ́fẹ̀ẹ́ ń dá rúgúdú lẹ̀ nílùú Nàìjíríà yìí. Ẹlòmíì táìsì tó máa fi sí orí fídíò ẹ̀ kò ní papọ̀ mọ́ nǹkan tó sọ nínú fídíò ẹ̀. Ẹ̀ á máa gbé ìròyìn ẹlẹ́jẹ̀ tó jẹ́ pé ó lè kó báyọ̀, tó lè rán èèyàn lọ sẹ́wọ̀n. Gbogbo wa, mo fẹ́ mọ̀ pé gbogbo wa la mọ ẹni tó ń jẹ́ Cute Abiola tó máa ń ṣe kọ́mẹ́dì. Ó tún máa ń pe ara ẹ̀ ní Lọ́yà Kúnlé. Mo fẹ́ mọ̀ pé gbogbo wa ni kò ń ṣe òdú ni kò ń ṣe àìmọ̀fólóko. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé nígbà tí ikú Mohbad, nígbà tí wọ́n fẹ́ sin Mohbad, tí wọ́n ní pé gbogbo àwọn olórin kò sí tó yọjú, gbogbo àwọn tó jẹ́ olórin tó jọ ń kọrin kò sí tó yọjú síbi ìsìnkú ẹ̀ ìgbà tí wọ́n fẹ́ tọ́kọ́ fẹ́ sin before kí àwọn ọlọ́pàá kan tó lọ wú, kan tó padà lọ wú òkú ẹ̀ fún àyẹ̀wò autopsy. Tí àwọn èèyàn ń sọ káàkiri lórí ẹ̀rọ ayélujára pé kò sẹ́ni tó débẹ̀ lẹ́yìn Cute Abiola yìí nìkan la rí nínú fídíò tó yọjú sáwọn òbí Mohbad tó dẹ̀ dúró níbi ìsìnkú ẹ̀. Cute Abiola àti ẹnìkan, mo ti gbàgbé orúkọ kọ̀mẹ́díà yẹn, lọ́jọ́ wà níbẹ̀. Ó dẹ̀ yọjú sáwọn òbí Mohbad, ó bá wọn kẹ́dùn. Ṣàdédé la ṣàdédé rí àwọn blogger ìsọnù ní ìyẹn ní láti àná yìí. Gbogbo fídíò yẹn kàn lọ káàkiri ni pé Cute Abiola ó ra mọ́tò fún bàbá Mohbad o, ó gbé Lexus bọ̀gìnì tó wọ́ọ̀tì 20 million, ó gbé fún bàbá Mohbad o. Picture post tí ẹni yẹn, gbogbo àwọn blogger ìranù tó post òun lẹ̀ ń wò lójú móhùnmáwòrán wa yẹn. Tó yẹ pé àwọn ìròyìn tó yẹ pé ó lè ba ayé èèyàn jẹ́. Tẹ bá ti rí ẹni tó bá ti ń ṣe dáadáa nínú ayé, tó ra ń jẹ ìgbádùn ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, tó mu gàrí ẹ̀, tó ra mu gàrí ẹ̀, ọjọ́ tó rẹ́ ẹja dídín mú àtọjọ́ tó rí ẹja dídín mú, tẹ bá ti wá rí pé ọwọ́ ẹ̀ ti wá lọ sókè báyìí, bẹ́ẹ̀ máa kó bá, tẹ máa kó bọ́ àwọn èèyàn lọ́wọ́ lẹ́yìn máa wá káàkiri pẹ̀lú ìròyìn òfò tẹ́ máa gbé kiri. Torí ẹ̀ mo fi sọ fún èèyàn wa pé ẹ bá wa share fídíò yìí, kẹ́ dẹ̀ bá wa follow wa. Ẹ lè ever mú ìròyìn tó yẹ pé kò jiná dóko, torí a máa ń ṣe ìwádìí wa fínífíní ká tó lè fi ìròyìn kankan sí orí ìkànnì yìí ni. Ó pè mí kó jẹ́ pé èmi ni last person tó máa kọ́kọ́ tó máa sọ̀rọ̀ nípa nǹkan tó bá ṣẹlẹ̀, torí pé màá kọ́kọ́ wá fífín ìdí kókò dáadáa kí tó lè gbé sí orí platform wa yìí ni, torí a ní fẹ́ fún ẹ̀yin olólùfẹ́ wa ká fún yín ní ìròyìn tó jẹ́ pé kò ń ṣe ìròyìn gidi. Cute Abiola fúnra rẹ̀ náà ti wá jáde o.
Màá play ohùn Cute Abiola fún yín níbi tó ti jáde, tó ti defame, tó ti debunk ìròyìn ẹlẹ́jẹ̀ òun pé òun ò ra mọ́tò fún bàbá Mohbad o, òun àwọn ẹbí òun sì pọ̀ tó yẹ pé òun ò tí ì rí, tó òun ò tí ì tọ́jú tán, òun ò promise bàbá Mohbad mọ́tò o, òun ò dẹ̀ ra mọ́tò kankan fún un kán jọ nítorí Ọlọ́run. Ẹ jẹ́ ká lọ gbọ́ ohùn Cute Abiola fúnra rẹ̀, ẹ jẹ́ ká lọ gbọ́ ká tó bẹ́nu ba àkọlé kejì. Ẹ ká lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Cute Abiola.
Hello everybody, good afternoon, good morning, good day, good evening, no matter where you are, good day. I don't think ever in my life I have actually come to the internet to come and say this type of thing before, but I have to come to say this because it is very, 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 very urgent. For God's sake, who are these people posting that I bought car for Mohbad dad? Who are you people, please, for God's sake? Let me disregard it immediately and let me debunk it immediately. I never, ever, ever bought car for Mohbad dad, oh, for God's sake. I have never ever done that. Please. And I didn't even promise him a car. Talk less of saying I bought him a car. Why will you people just sit down in one place and try to create something to cause issues or to just trend? And I don't even like this type of trend. I don't like this type of class, for God's sake. And for God's sake, please. Bí mo ṣe ń bí mi ni mo ṣe ń sọ̀rọ̀, because why? Why are you people doing this to me now? Why? Stop it. You have to confirm some things before you bring it to the internet. Buy car for Mohbad dad for... I don't get. Eh? Buy car for Mohbad dad for what? Ẹ dẹ̀ mọ̀ pé máa yóò kí pẹ́ ṣe interview. Now we say that I promised him a car, I did not buy it. Sir, I did not promise car o. Sir, wọ́n parọ́ ni o. Please, they are lying o. I did not promise car, talk less of buying car. I never promised him a car, talk less of buying him a car o. Okay. And I saw something on a blog, like when people were calling me, I saw it on a blog. I commented on the blog myself. I said, "What is this?" That blog deleted it. Fine. But I logged in Facebook now. A lot of bloggers still posting it. Okay, now, I am not swearing for you, me, the buyin, I'm not me, ṣépè. But please, stop posting that type of news. I did not buy him a car. Oh. I did not buy him a car, for God's sake. Please. I did not buy Mohbad dad a car. It is all rumors. Eh? It is all rumors. Ẹ máa yẹ àwọn family member mi gan tán need help. Eh? Tó jẹ́ pé agbára mi kò tí ì gbé. Eh? Ṣé no now. I don't even know what to say, but please, I beg you in the name of God, please, for God's sake, anytime you see that rumor or anybody post that thing again, be commenting on it that it is a lie. Lawyer Kunle have debunked it. It is a lie. I did not buy anybody a car. Did not buy anybody a car. Ẹ má yẹ kí n máa rò bóyá mo promise. I did not promise anybody a car. Talk less of buying. No, ẹ ṣàánú mi o, torí Ọlọ́run. Mo fọlọ́run bá bẹ̀ yín. I use God to beg you, please help me. Anybody, anywhere you see it saying I buy Mohbad dad a car, it is a rumor. Tèmi yé mi o. I understand. Please. I did not buy him a car, and I did not promise him a car, talk less of buying. For God's sake, I beg you people. Torí Ọlọ́run, ẹ ṣàánú mi. I beg you. Please, if you see any rumor, be confirming, be confirm. I know that everybody wants joy, but please, please, for God's sake, I did not buy him a car. Wallahi talai. Mo tún pé wallahi, I did not buy him a car. I did not promise him a car. I did not buy him a car. And I'm even seeing different type of cars, different type of Lexus. Please now, for God's sake now. Now I am making a video now. You are seeing my face, my korokoro eye with my original page. Abi? It's not a fake page. And this is my face. Ẹ̀kọ́ gbẹ́nu mi sọ̀rọ̀. Kọ̀mpútà kọ́ ló ń sọ̀rọ̀, rọ́bọ̀tì kọ́ ló ń sọ̀rọ̀. I, Abdulgafar Ahmed Abiola. Ẹ ti rí pé ẹ̀ ń jẹ́ kí n máa lágùn ẹ̀yin blogger yìí. Ṣé ẹ ti rí báyẹn? I, Abdulgafar Ahmed Abiola. I am repeating it again. I did not buy Mohbad dad a car. Thank you very much. God bless everybody.
Ẹ̀yin tèmi, ṣe ti gbọ́ nǹkan tí Cute Abiola fúnra rẹ̀, lọ́ọ̀yà Kúnlé, ṣe ti gbọ́ nǹkan tó sọ? Ó ní kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ má kó bá òun, kẹ́ má kó bá òun. Gbogbo ẹ̀yin oníròyìn ẹlẹ́jẹ̀, gbogbo ẹ̀yin oníròyìn ẹlẹ́jẹ̀ tó jẹ́ pé ẹ mọ̀jú kẹ́ máa gbé ìròyìn tó jẹ́ pé kò múnádóko, kẹ́ bá lè rí followers, kẹ́ bá lè rí subscriber. Ó ti bẹ̀ yín o, ẹ ṣàánú ọmọ ọlọ́mọ, ẹ má kó sí wàhálà o. Wọ́n sì ń wá bọ́yìí máa mọ ìdí ikú tó pa ọmọ ọlọ́mọ. Ẹ̀yin tí ń gbéròyìn ẹlẹ́jẹ̀, ẹ tún fẹ́ lọ irọ́ mọ́ ọmọ ọlọ́mọ lẹ́sẹ̀. Ṣé ẹ̀ṣẹ̀ ni kó tún yọjú síbi ìsìnkú Mohbad ni? Ṣé ẹ̀ṣẹ̀ ni kó yọjú síbi ìsìnkú Mohbad ni? Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Àti ẹ̀yin celebrity sọnù tẹ sọra yín ní Nollywood àbí Nollywood ìdáná ni, kò yé wa. Tó jẹ́ pé ẹ mọ̀jú ó dìgbà téèyàn bá kú kẹ́ tó lè máa sunkún pé ẹ ń dáwó pósí àbí ẹ ń dáwó, ẹ fẹ́ mọ irú ikú tó pa Mohbad nìyẹn. For example, ọmọ yẹn ti ń pariwo síta before kí ikú tó dé pé nǹkan báyìí ló ń ṣe òun, nǹkan báyìí ló ń ṣe òun. Kò sí nínú ẹ̀yin tẹpẹra yín ní Hollywood àbí tẹpẹra yín ní olórin ní Nàìjíríà, kò sẹ́ni tó dá sọ́mọ rẹ̀, kò sẹ́ni tó ṣe bíi pé òun rí ọmọ yẹn. Nígbà tó ẹ̀mí ẹ̀ṣẹ̀ wá bọ́lá rẹ̀ lẹ́wà ń pariwo "Justice for Mohbad, justice for Mohbad." Nígbà tẹ́mi ti bọ́ lẹ́nu ẹ̀ tán, ìtọ́pẹ́ rẹ̀ ní Ìyábọ̀ Òjó àbí Ìyábọ̀ Òjó ni tí ẹ kò mọ̀jú téèyàn bá ti kú ló ẹ̀ṣẹ̀ wọn máa ṣìpẹ̀. Gbogbo ala mo fẹ́ gbogbo ala mọ̀ Mr Ibu nínú Nollywood star lòun náà wà tó máa ń ṣe comedy. Picture ẹ̀ lẹ́ ń wò ní ojú móhùnmáwòrán wa yẹn. Àti bí oṣù mélòó sẹ́yìn ni Mr Ibu ti wà lórí àìsàn tí ẹsẹ̀ ti ń dùn má nìyẹn, tó nídìí owó láti fi ṣe sọ́júrì ẹsẹ̀, tó nídìí owó láti fi ṣe sọ́júrì ẹsẹ̀. Kò sí ẹni tó kò kí bí gbogbo Nollywood ṣe wá tó yẹn kó má sí bẹ́ẹ̀ ṣe máa dáwó fún man yìí. Ṣé Mr Ibu yìí ló yẹ kó wà nínú ìṣòro? Àmọ́ ìhà tó kọ sínú ẹgbẹ́ yín o, ṣùgbọ́n kò ń ṣe pé bí Nollywood ṣe tóbi tó yẹ ká má rí ẹnìkan, owó tẹ́nìkan ẹnìkan ṣoṣo lè gbélẹ̀ láti fi ran Mr Ibu lọ́wọ́ ni, tó fi wá di pé man yìí wá bọ́ sórí social media, ó wá ń tọrọ owó pé kó jọ̀ọ́, kó má yẹ kó gé ẹsẹ̀ òun, kó má jẹ́ kó gé ẹsẹ̀ òun, kó ṣàánú òun, tó ké gbàjarè síta. Ṣé kò ń ṣe ìtìjú nu fáwọn àwa tá a pera wa ní Nollywood actor àti Nollywood actress, tó wá di tó wá yẹ pé àwa mọ̀ ju ó dìgbà téèyàn bá kú? Ọlọ́run ní jẹ́ kí ikú tọ́ sẹ́ni ẹlẹ́ni sìn tí man Mr Ibu yẹn sìn tó bá fòṣọ́lẹ̀ tẹ́yìn bá bọ́ lẹ́nu ẹ̀ sìn, ẹ̀ á máa pariwo, ẹ̀ á máa kọ RIP, RIP dẹ̀ ló yájú sí ọwọ́ àwọn èèyàn láti tètè tẹ̀. Ẹ̀ máa pariwo RIP, RIP. Bẹ́ẹ̀ lówó pósí á máa lọ lọ́tún lọ́sì, owó tó máa fi ṣòkò ẹlẹ́ni á máa lọ lọ́tún lọ́sì. Ṣùgbọ́n nígbà tíyàn bá wà láyé tó bá nídìí ìrànlọ́wọ́, kò sẹ́ni tó máa dìde ìrànlọ́wọ́, kò sẹ́ni tó máa dìde ìrànlọ́wọ́. Kẹ́ máa rí ẹni tó ń kú lọ báyìí, kò sí àfìgbà tẹ́ni yẹn tẹ́mi bá bọ́ lẹ́nu ẹni náà kó tó ẹ̀ṣẹ̀ máa dáwó fẹ́ni náà. Kí ló dé tí wọ́n fi ṣe wá ni? Tí wọ́n fi ṣe wá ni? Ẹ̀ka yí ìwà wa padà. Wọ́n ní ẹni tí wọ́n bá ní ipá láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà ní ẹnì kejì. Ìwọ ìwọ̀nba níbo Nollywood bóyá tó yẹn, owó onírú owó oníyọ̀, mo sure pé tẹ bá dá papọ̀ owó Mr Ibu, owó ẹ̀ máa pé. Owó tó máa fi ṣe operation ẹsẹ̀, owó ẹ̀ máa pé. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Àmọ́ tẹ́ntẹ́n tó délé ní la rí, àmọ́ ilẹ̀ tó máa mọ̀lá, àmọ́ tẹ́n tó máa mọ̀lá, àmọ́ tẹ́n tó kàn lọ́la. Ẹ oníkálukú ló lè wà nínú ìṣòro. Kí ni à ń dá ẹgbẹ́ lẹ́sìn? Kí ni ẹ̀ ń join ẹgbẹ́ fún? Ṣèbí ká bá lè ran ara lọ́wọ́ lọ́jọ́ ìṣòro ni. Tí ìṣòro bá dé sí kan sínú àwọn tó wà nínú ẹgbẹ́, kẹ gbárùkù tì. Ẹ ká yíwà wa padà o, ẹ ká yíwà wa padà o. Àgàgà àwa tá pera wa ní Nollywood star, gbogbo àwa olórin tá pera wa lólórin hip hop àbí olórin fuji ni.
Ẹ ká máa ran ara wa lọ́wọ́. Kò ń ṣe gbọ́dọ̀ tá a bá kú tán ká ṣẹ̀ṣẹ̀ máa pariwo RIP, kẹ́ bá ṣẹ̀ṣẹ̀ máa dá opó sí owó màálù, owó ọ́ọ̀lù lọ́tùn lósì. Ẹ jẹ́ ká celebrate ara wa nígbà tá a wà láyé. Nǹkan tá a ní ká mú wá fún ẹ̀yin olólùfẹ́ wa nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí, kó ẹ bá wa share fónílé, ẹ bá wa share fàlejò, kó lè débi tó yẹ kó dé. Kẹ́ẹ̀dẹ̀ follow wa lórí, a wà lórí YouTube, a wà lórí Facebook, Daaexpressiontv náà ni. Ẹ bá wa like ètò, ẹ bá wa share lógúnlógún, ẹ bá wa share lọ́gbọ̀nlọ́gbọ̀n. A kú ìsinmi òní, a dẹ̀ kú ìpalẹ̀mọ́ iṣẹ́ ọ̀la. Ó dìgbà, ó dìgbà kan náà.